Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá o, akí gbogbo ẹni olólùfẹ́ Ta Ọlọ́run káàkiri àgbàlá ayé pátápátá. Ẹ lò tójọ́ mẹ́ta tá a ti wá sórí ètò, ẹ kí wa kú oríire ni, torí ajá náà sì Ta Ọlọ́run bímọ. Èyí ló fà á tó fi jẹ́ pé ó dàbí ẹni pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, gbogbo ètò bá ti ṣe tí ó sì dà, kò fẹ́ ká fẹ́ ráyè dáadáa bíi ti tẹ́lẹ̀. Ẹ kí wa kú oríire. Bó sì fi àsìkò súwúre pé gbogbo ẹ̀yin tẹ́yin náà wá lórí oríire báyìí, ẹ̀yin náà rírú ẹ̀, nǹkan dáadáa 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 náà la máa ṣe, àní pàdánù ara wa. Gbogbo olólùfẹ́ wa tẹ́ ti ń dúró tì wá, tẹ́ ti ń dúró tì wá, tẹ́ ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀ tó ń pè mí pé Ta Ọlọ́run ó mọ̀ tòjọ́ mẹ́ta àmọ̀ rí yín tí ò sí nǹkan kan tí mo sọ fún ọ pé báyìí káṣá báyìí káwò di oyin tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ ní o, tí ògbọ́n náà sì ń kú wa orí, wọ́n sì ń kú wa kú oríire. Iye ayò ní tán lẹ́ẹ̀dẹ̀ gbogbo yín náà. Fún gbogbo ẹ̀yin tẹ́ ti wá ń béèrè wa, àwọn ti dé padà o. Báyìí á tún máa fún yín lójoojúmọ́, àrẹ ń dá yín lágara, ètò ti pọ̀ lẹ̀, ọwọ́ awúkù mi. Ṣé ẹ mọ̀ pé àwọn ọmọ ẹ̀yà wa ní ìsìlámù yìí náà ni mo sọ pé àwọn àmọ́ bá ìsìlámù jẹ́, ṣùgbọ́n mùsùlùmí ara mùsùlùmí kò tọrọ. Tẹ́ bá ṣe bá mùsùlùmí sọ òótọ́ ọ̀rọ̀, ara wọn kọ́ òótọ́ ọ̀rọ̀ náà mo fẹ́ gbọ́. Wọ́n ló fẹ́ wa ojú tẹ́ yíwò ní fojú tẹ́tí gbọ́ ní ìdíjàre. Mo kí ogo wa. Ó láwọn fídíòs kan tó ń lọ nípa òótọ́ tó wà nínú ẹ̀sìn. Ara àwọn àáfàá wọn náà ni tó dáwọn ọ̀rọ̀ ilé mi ti ń sọ tipẹ́ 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 wípé gbogbo kínní irọ́ ni. Inú mi wá dùn pé ara àwọn àáfàá nú ẹ̀sìn wọn náà, òun náà wá jáde. Nígbà wọn kó àwọn náà jáde, ó wá sàròjì lára àwọn mùsùlùmí, torí mùsùlùmí ara wọn kò tọrọ. Àáfàá wọn ti ọkọ ṣọ̀kan, wọ́n ń pe àáfàá ní Ajángúwà. Ẹni tí wọ́n bá jà yìí náà, nígbà tí níbi tí mùsùlùmí níbi tí wọ́n burú dé, nígbà tọkùnrin ìjáde, ní tó fi jáde ni pé kó mú rí kìrìsìtẹ́nì kó mọ tú bábí lòdì lòdì. Ó mọ bíbélì ju kùránì lọ, kò mọ púpọ̀ ní kùránì náà tẹ́lẹ̀, bíbélì ló mọ dáadáa. Wọn àti bọ̀dá wa ń lòbù bíbélì wọn mọ tú táti bá tú bíbélì ẹ Jésù jẹ́gàdo, àwọn òwe tó wọ̀ wọ́n, Allahu Akbar, Allahu Akbar. Èèyàn ń ba nǹkan oní nǹkan jẹ́, ó ń bá àgbàgbọ́ ẹnìkan jẹ́, ó ń bẹ̀sìn ẹnìkan jẹ́, ẹ̀yin sì ń praise ẹ̀ àti pé alá. Ṣé á mọ̀ pé nígbà tí àwọn àgbàlagbà, àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn tó gbọ́n láwọn tó já àwọn bàbá wa tí wọ́n ní làákàyè, tí wọ́n wá sọ pé ẹ jẹ́ pé kálukú máa ṣe ẹ̀sìn rẹ̀, kìí ṣe táwọn àáfàá tó tún ní làákàyè inú wọn tó wá pè wọ́n sákèsí pé tẹ́ ẹ bá fẹ́ kí oníṣẹ̀ṣe mọ bú yín mọ́, tẹ́ ẹ fẹ́ kí kìrìsìtẹ́nì náà, torí inú àti dé nísìn ní Ezekiel ẹtí mo jí wọn rí, ẹ̀mí wọn ti fẹ́ gbéná pamọ́. Làwọn àgbàlagbà wò pé tẹ́ ẹ bá fẹ́ kí kìrìsìtẹ́nì ò bú yín mọ́, kí àfi kíta ọlọ́mọ fún kórópọ̀n yín fún kúfùn, ẹ̀yin náà yé tanu bẹ́sìn wọn, àwọn náà fi máa adjust. Òyì ló fà á tí Ajángúwà yìí tó fi ń sẹnu wọ́rọ̀wọ́rọ́, lòun náà fi wá mú òótọ́ tó wà nù Islam jáde. Èyí tó ní tó fà á nù, ó ti ọkọ sálá ọkọ. Kí ló sọ? Àwọn ọ̀rọ̀ yìí òótọ́ ọ̀rọ̀ ni tí mùsùlùmí lè fẹ́ gbọ́. Ó láwọn kankan wà tí òun mọ̀ táwọn kan náà mọ̀, ó ní ṣùgbọ́n táyé pé Muhammed ò mọ̀. Ó ní kódà ìmọ̀ mẹ́tẹ̀ẹ̀ta lẹ́yìn Muhammed kò mọ̀, Bákàrí ẹ̀yìn Muhammed ò mọ̀, mẹ́rin ni ó ní wọn ò mọ̀. Ó dà ṣé wọn ló pa? Kìí ṣe rọ̀, torí gbogbo ohun tí ó ṣẹlẹ̀ ní ìsìn tẹ́kùtò tó ànábì ti sọ tó ìjà sọ tẹ́lẹ̀ ni, kò ní kí èsì lọ́mọ bèrè lọ́wọ́ àfà tí nǹkan ṣẹlẹ̀ nísìn. Ok, wọ́n ní ẹ ẹ ẹ ní ẹ wọ́n ní ẹ ẹ ní ìlú kan, ẹ ẹ ọmọ ẹnìkan bímọ, ó wá bílàjì èèyàn, ó bílàjì kinní kan, ó bílàjì ẹranko, wọ́n wá dẹ́kun alọ́bẹ̀ lọ́wọ́ àfà àfọwọ́ pé à jínù ni igbá kan ni àfọwọ́sàwọ́ àwọn kan fún un tábìlì lọ́wọ́ àwọn àfà Wípé à níbi àkúdàáyà wà, kò sọ́mọ Yorùbá tí ó gbà pé àkúdàáyà wà, wípé yẹn lè kún bí kéèyàn tún rí níbòmíì tó ń ṣẹlẹ̀ dáadáa. Tábìlì lọ́wọ́ àwọn àfa wọn wà ronú sí pé ah, àràbí ìsọ̀rọ̀ débi tòótọ́ o, kí láwa sọ? Àfa rẹ̀ sọ pé so orí ẹ bá ti ń wẹ̀ léwẹ̀ o àbí kọrin tí bá wẹ̀ àwọn onímọ̀ dàkúdàáyà o. Àwọn nǹkan bẹ́ẹ̀ pọ̀ bẹ́ẹ̀ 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 tánà bí ò lè mọ̀. Àwọn kan wà tó ń ṣẹlẹ̀ ní ìsìn tánà bí ò mọ̀, kò ní mọ̀ ń pa ẹ̀. Kẹ́tùwájú pa bẹ́ẹ̀ tì, ànábì kò ní mọ̀ kankan pa alẹ́ Yorùbá. Ṣé nu Quran ṣé wọ́n dákọ̀ Bàtálá ń bẹ̀ ni? Èmi kì í yàgò àwọn òṣìṣẹ́ kan tí ó sọ pé ẹ Bàtálá òun náà mọ̀ pé ní àlà èèyàn náà tààlà, òun náà làálà, òun náà tààlà, wípé tààlà ń làálà. Irọ́, ẹ mọ̀ tó dé Yorùbá sí lálùwá fún wa. Muhammed sọ̀rọ̀ Bàtálá rí, kò sọ̀rọ̀ Ọ̀rúnmìlà rí, kò sọ̀rọ̀ Ògún rí, kò sọ̀rọ̀ Ṣàngó rí. Èṣù lẹ́yìn sí Sátánì. Ìmọ̀ pọ̀ tí mo tí ò tiẹ̀ mọ̀ rárá. Ṣùgbọ́n mùsùlùmí ò ní gbà pé, mùsùlùmí ti gbà pé kò sí mọ̀ tí a fẹ́ wá láì káàkiri àgbáláyé. Bẹ́ẹ̀ bá ti rí inú àlùkùrán, ẹ wọnú àdìtì lọ. Ní tí ẹ̀ bá rí kọ́lẹ̀ yóò sọ ni. Àlùkùrán ìwé tẹ̀ mú kí Muhammed rírí kò rí rí báyìí tó fi kú. Ẹ̀mọ years tó ti lẹ́yìn bí tó mọ̀ wọ́n 2000 years kí wọ́n tó mọ̀ compile kó tó mọ̀ kọ́ sọ́díwèé. Muhammed yá ni máa sọ fún yín pé Bible tó ti wáyé for the past 3,000 years kó wọ́n tó wáyé yóò dẹ̀ máa correct ẹ̀. Wọ́n àbá yẹn kan dídí ẹ̀yọ́ kọ́lá wọ́n jẹ́ ìwọ́n yà òdìdí ni. Ẹni tó dé, ọmọ tó dé lẹ́yìn, ó wá ń correct àwọn tó ti lọ́wọ́jú ìkẹsẹ̀ orí ẹ nínú àwọn bọ̀dá yín nílòbù àti ajángúà ó ní ẹ sórí ah níbi ìbẹ̀rù ah Bible pa Jésù parọ́ mẹ̀yẹ, ẹ Jésù tún kẹ́tẹ́kẹ́tẹ́ mẹ̀yẹ, ó jalè mẹ̀yẹ ní Quran tó wá, Quran tó wá tó jẹ́ last born, ẹ wà fẹ́ mọ fi condemn àwọn èyí tó ti wá tipẹ́tipẹ́tipẹ́ yẹn. Ẹ tí wàá gbọ́ mi ti Àjàngúwà sọ, ẹ jí mi pílẹ̀, ẹ gbọ́ mi tó sọ, torí ṣé ẹ mọ ọ̀rọ̀ ti pọ̀ nù mí. Ṣùgbọ́n tí wàá ti mọ máa fídíò yìí wá, àlejò òkè à kí ló tún fẹ́ sọ tuntun pọ̀, tuntun wà tó sọ tuntun wà. Ẹ gbọ́ tuntun tí bọ̀dá wa tún sọ. Ẹ̀yin náà mọ̀ wò pé ẹ wá sọ̀rọ̀ yìí sóòótọ́ ni àbírọ́, bó jẹ́ tọ́, bó jẹ́ òótọ́, bó jẹ́ èmi ò mọ̀ o. Ṣùgbọ́n ọ̀pọ̀lọ tí a pé tó tẹ́ni tó sọ kìí sọ tòótọ́ náà ni. Ẹ̀yin mùsùlùmí, ẹ má bàjá mọ́.
Ara àwọn ẹ̀kọ́ láàrin kọ́lọ́dọ̀ Muhammadu ni bóyá bóbi méjèèjì lò tó ìmọ̀ ẹ̀ ò tó bẹ́ẹ̀. Ṣé àwọn ọlọ́run ó bí gbà ànábì ó rí gbà yà pé ọ̀bọ yìí tí ó ti ń dá ọ̀tún tá à ń sọ o.
Ṣe é gbọ́? Ó ní ara àwọn ẹ̀kọ́ tí èèyàn ò lè rí kọ́ lára ànábì tánàbí ò ní ààbò ànábì ààbò Islam, ẹ̀kọ́ bẹ́ẹ̀ ṣe bóbi yẹn ń gbé ànábì ò ní. Ànábì Abútọ́líbù, ẹ̀gbọ́n bàbá rẹ̀ ló tọ́ dàgbà. Ìhà tí bí ẹ̀gbọ́n bàbá ṣe hùwà sí ọmọ, bí ẹ̀gbọ́n bàbá ṣe tọ́ ọmọ kọ́ ní ìyá àti bàbá ó ṣe tọ́ ọ. Bọ́mọ kí wọ́n sọ̀rọ̀ pé tọ́mọ kí wọ́n sọ̀rọ̀ pé ẹ bàbá òun ṣe báyìí, ìyá òun ṣe báyìí. Ṣé Muhammadu tí ò lẹ́sìpírẹ́ǹsì ẹ̀ rí, ǹjẹ́ lè fún yàn lẹ́kọ̀ọ́ ní ìdánilẹ́kọ̀ọ́ lórí ẹ̀? Àbí ẹ̀jíyẹ mú àpẹẹrẹ wá, ó dàbí ẹni tó ti fẹ́ yàwó, ẹni tó ti fẹ́ yàwó, ẹni tó ok ká Jákọ́bẹ̀ láti pé ẹni tó fẹ́ yàwó àti ẹni tí ò níyàwó. Àpọ̀n tí ò níyàwó ó wá fẹ́ mọ correct tí ò níyàwó rí, wá fẹ́ mọ correct family ẹni tó ti níyàwó rí. Ẹni tó wá jẹ́ married, ó wá lọ bá, ó wá lọ ń gbọ́dọ̀ inú ilé wọn bá bachelor. Ẹjọ́ sí bachelor lè tó inú ilé married man? Bó ṣe rí nu ní téèyàn ní ìrírí ìwọ̀nba ó lè sọ̀rọ̀ mọ́ ń pa ẹ̀. In simple arithmetic ni now ní tí ọ̀bọ yìí sọ. Kò lẹ́kọ̀ọ́ bí ẹ̀ ń ṣe bóbi gbé, tàbí ká pé ẹni tó níyàwó kan kó wá lóun fẹ́ mọ dájọ́ ẹni tó níyàwó mẹ́rin, kò lè rí dá. Ìtẹ̀yìn ya mọ́ kíni àwọn ìlú kan bá ní kíni mi wọ́n ní sọ sí ọrí, kò sí ọrí tí ò sí ọrí, ó sì sọ pé ó fẹ́ sọ̀rọ̀ débẹ̀.
Mọ̀mẹ́dù lẹ́kọ̀ọ́ bẹ́yẹn ti ń bá òbí èèyàn gbé o, kò ní. Mọ̀mẹ́dù tàyé pé kékeré ló wà tó sá ti ń.
Àti inú oyún bàbá ẹ ti kú.
Àti inú bàbá ẹ ti kú, àní kékeré ló wà.
Ó dáyé tán ìyá ẹ tẹ̀lé.
Ah, Ọlọ́run mi o, kábíyèsí Olódùmarè. Kékeré ló wà tó ti tí wọ́n tí tó ti mú ẹ̀sìn àjòjì wá, táyà ti rò pé kí leléyìí tí wọ́n lè kúrò ní Mẹ́kà ni wọ́n tẹ̀lé lọ Mẹ̀dínà. Mẹ̀dínà ló ti lọ reinforce, wọ́n lè from Mecca to Medina. Ìrírí pé èèyàn bá èèyàn gbé, èèyàn bọ́ òbí gbé kò ní. Ṣùgbọ́n mùsùlùmí ó bá wa sọ̀rọ̀, àwọn ó sọ pé gbogbo kò sí mọ̀ tí ànàbí ò mọ̀, òun lọ́ba tí kinní kan fẹ́ràn jù, òun ni ọba àlá fẹ́ràn jù. Gbogbo tó bá ti fẹ́ ṣe káyà sọ pálá ló ṣe ni, kò ní ṣe nǹkan fẹ́ ẹnu. Kéèyàn fọmọ ọdún 6 náà kó tó kó bọ́ǹdì lọ́mọ ọdún 9, kì í ṣe nǹkan fẹ́ ẹnu náà ni. Kéèyàn fọmọ ọdún 6 tí a fẹ́ alẹ́ nìkan tẹ ẹnìkan tẹ fi gbé mi náà, wọ́n ní ẹni tó ní ta lọ́lọ́run wo ni ó lẹ́ni tá a mọ̀ kó tó do sí ẹ̀sẹ̀ ó ní sínú ẹni sínú ilé ní ó sọ̀rọ̀ sẹ̀sẹ̀ fáwọn làwọn sì gbà. Mo á wò mo ní sẹ́nu Muhammadu yẹ kó mùsùlùmí wà fún wọn kí wọ́n gbà. Ṣé wọ́n lè kí ọmọ ọdún 9 mọ́lẹ̀ tí Muhammadu wà lè mùsùlùmí wà tí kí ọmọ ọdún 9 mọ́lẹ̀ tí wọ́n sì gbà? Ìwà wo wá lè mú wúwú tó burú tó ti Muhammadu o? Mo dún ọmọ lé yín rí tàbí àṣàbẹ̀ ìlọ́wọ́ ara wa, àbí tí mo gbàyàwó ẹ̀rí, àbí tí mo pa abẹ́ rí, àbí tí mo lọ jí nǹkan lé rẹ̀ rí. Oníṣẹ́rú eléyìí táwọn mọ̀ ládùúgbò ló yẹ kó mọ báwọn sọ̀rọ̀. Ṣé ni mo create ìṣẹ̀ṣe ni? Kì í ṣe mi. Nígbà táwọn náà dédi rẹ̀, ẹni ẹ ọya kárúbọ gbá arúgbó fín, ọya ẹ ẹsẹ̀ ìtú eléyìí àṣẹ orí bẹ́ẹ̀. Ẹ sẹ́fà àkẹ́ ìrúbọ ni àṣẹ ìtú ní sáwà là ń gbà ni, sáwà lọ́lọ́dúnbọ̀ yẹn tó fàṣẹ sí ni. Kí ẹ ṣàwà tí wàá ní kíkà yá fi ajá bọ̀gùn ohun tó kù bá yìí sọ pé yóò rí bẹ́ẹ̀, yóò rí bẹ́ẹ̀. Ó yá fewúrẹ́ bọ́fá, ifá lóun ó gbé ọ, ó sì gbèmí, ó yá fi kíní kan. Ṣùgbọ́n ọmọ Yorùbá tó rí ìyẹ̀kú náà tí ó ní lákàyà òun náà ní àjáde yẹn kékeré ẹlẹ́bọ làwọn eléyìí ẹlẹ́bọ kéde sọlọ wa lórí tó bá ṣé bọ́ọ̀lù tiẹ̀ ò lè ìwọ náà ìwọ sáà máa gbàdúrà tiẹ̀ lọ bí ìmọ̀ sáà ìbílẹ̀ bí mo ṣe bọ̀ mí lọ mọ̀ gbàdúrà rẹ lọ, ṣé bọ́ọ̀lù náà gbàdúrà sì ń jẹ fún ọ. Bóun ó sì tàn yàn wípé bóun ó sì tàn yàn débi wípé èmi lè kan mo rúbọ ó bọ́ sí ìwọ náà lè kan orí àdúrà ni mo jẹ́ kó bọ́ sí lọ́rọ̀ tiẹ̀. Wọ́n á kàn wá débi wípé táwọn àbá wa táwọn rúbọ táwọn sẹ́yìn tù yẹn tí fi ń bọ́ sí wọn pé kò ní ìtumọ̀, ẹ jẹ́ ẹ̀kẹ́jà àtúkù ká máa gbàdúrà mọ́ ìjọba kọ́ mi lọ́lẹ̀ sórí lọ́n pùsẹ̀ tí ọkọ̀ lọ fi ewúrẹ́ yẹn tí wàá gbedele táwọn fi bọ́ fàyẹ̀ lọ́n pùsẹ̀ sí ẹ ti tẹ̀lé lọ́rùn. Mọ́ òde jẹ́ mi lo àdúrà kọ̀rọ̀ yàrá, àdúrà tó bá gbà lórí ló gbà lọ́la, èyí tó gbà lọ́la ló gbà lọ́tùnla, èmi ẹ̀yẹ òwì lọ lọ èsì pùsẹ̀ yẹn mọ́. Mùsùlùmí àwọn òkùnkùn lọ́la sálà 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 ó di aago 2 ètò yóò tún lọ, aago 4 ètò ń lọ, aago 7 ètò ń lọ, aago 8 ètò ń lọ. Jọ àdúrà rẹ gẹ́lẹ́ jórí sẹ́ ó lè jẹ́ sórí gábàgà kò ṣe jẹ́ kí sákòóso káṣọ̀ tọrọ fúnra wa. Kò síṣẹ́, kò sí businessman tó busy tí ó ráyè kí gbogbo ònu àbí àmọ́ jẹ̀pọ̀ lórí alẹ́. Òótọ́ nìyẹn tó níṣẹ́ o, àìníṣẹ́ ló mọ́ pọ̀lọpọ̀ ló mẹ́yẹ̀ complete irú o. Òótọ́ ni mo sọ fún yín o, àìníṣẹ́ ẹni tí àìníṣẹ́ gbogbo ònu yóò complete. Àní tó ṣe wá láfíríkà gangan poverty ni tí ẹni tó jẹ́ ẹni tó poverty ni ẹni tó jẹ́ àfàjọ àjagun Nàìjíríà tó wá dé ìlú èbò yọ yọ lẹ́ni àfàjọ àjagun ní Nàìjíríà olùbíyà bọ̀ tí ẹ̀fọ́ lágbára jù nígbà bá dé ìlú èbò yọ yọ lẹ́ torí ọlọ́run àjọ mẹ́tí jẹ́rẹ́ pò múnádé jáde jẹ́ bá dókítà ó ti kó nínú ọ̀rọ̀ ayé rẹ̀, ó ti ríṣẹ́ ṣe ọlọ́run jìbì pa mí, ó ti kó lọ́wọ́ ayé rẹ̀. Ẹ wo ibẹ̀ nǹkan mo lọ́mọ kànjá bẹ́ẹ̀ ni tó rọ̀ pọ̀ bí èsì ètò láti bí ọjọ́ mélòó ọ̀rọ̀ ń jókòó nù mí ni ìwà ń tawọ́ tasẹ̀ ìwà ń ta mí pàánú. Mo fi sọ pé ah jẹ́ n sọ díẹ̀ lónìí kára mi ó fúyẹ́. Tá a bá sọ pé àwọn ilé ìbò máa ń sọ ìbò kan pé what you don't What you don't have you can't give. Wípé tó bá ní o sì lè fún yàn. Ẹ̀kọ́ tí Muhammadu ò ní kò bóbi pé kò ní motherly care, fatherly care kò ní. Ẹni tí ò lẹ́kọ̀ọ́ sì lè fẹ́mi lẹ́kọ̀ọ́, ẹni tí ò lẹ́kọ̀ọ́ sì lè kọ́ gbogbo ayé lẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ òdì náà ni ó mọ ọkọ̀ ayé. Nítorí gbogbo mùsùlùmí fi lé náà nù, nítorí gbogbo mùsùlùmí fi lẹ́nu. Ẹni tí ò lẹ́kọ̀ọ́ tó fẹ́ kọ́ gbogbo ayé lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ òdì ni ó mọ ọkọ̀ yín. Nítorí gbogbo mùsùlùmí fi lẹ́nu tí wọ́n bá fi mọ́ pẹ̀ ní ẹ̀sìn ìmọ̀lé, ìmọ̀ wọn ti le jù, inú wọn ti le jù, ẹgbẹ́ nǹkan wọn kálé kólé kólé ní Deborah ṣe kíní kan ẹ̀dá náà sun, Sùmọ́nù ṣe kíní kan ẹ̀dá náà sun, ẹ̀ tára bá ní kó wájú kó ní Islam, aláwọ̀ yà pa ni, Muhammadu yà pa ni. Ẹ̀kọ́ Muhammadu fẹ́ kọ́ wa? Ẹni tí ó ní ẹni tó bí ó tọ́ dàgbà, tí ò rí àbá tí ò rí yàtọ̀ dàgbà. Bàbá yóò parọ́ òótọ́ tèmi náà sọ ní fún ìjọ táwọn mùsùlùmí. Ipa tí àdára fún ni tọrọ ẹ̀ làwọ̀ ìdílé làwọ̀ àtúnṣọmọ ló kọ́ mọ̀mọ́ dúdú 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 ló dúdú àbíṣú. Wọ́n sì fẹ́ báyé jẹ́ débi wípé bó bá ní sẹ́gbọ́ àgídí ẹ̀sìn wọn àmọ́ kọ́ níwà tí ọ̀dà. Bọ̀dá mi kan nu ó sálámọ̀ sí wa, abá kí pé àìkáàárọ̀, kò sí tí ò fẹ́ sọ tán lórí sálámọ̀. Èdè tèmi tí mo fi kí n nígbà tá pé ànábì sọ pé tó bá ti fi sálámà lẹ́kùn lágbára kíyàn, kíkí tó lágbára jùlọ nìyẹn. Irú wọn ní tí Christian bá sálámà sí ọ, ó sọ pé àmì àlékà, wípé kìí ṣe mùsùlùmí kìí sára. Wọ́n sàbí lárúbáwá lórí àwọn èèyàn rú. Gbogbo ẹ̀kọ́ tẹ́yìn sọ pé ànábì mú wá yẹn, ẹ̀kọ́ tóun gbò gbà ni. Ṣé ó lọ kí experience tó fi ń kọ́ ilé ẹ̀kọ́ sójú oorun ló ti lọ rí ni, àbófin lálàá, àbáwò bí ẹ̀tọ́ lójú oorun? Ìyá rẹ̀ dúdú ó pupa ni, bàbá rẹ̀ dúdú ó pupa ni, kò mọ̀ pé kò tí sí fọ́tò, kò tí sí fọ́tò láyé ànábì. Bàbá rẹ̀ dúdú ó pupa ni kò mọ̀, ìyá rẹ̀ dúdú ó pupa ni kò mọ̀, wèrè ló bí ni kò mọ̀, èyàn gidi ló bí ni kò mọ̀, asínwín ló bí ni kò mọ̀, dàdá bàbá ẹ̀ ni kò mọ̀. Ẹni tí ò lè sọ̀tàn bàbá rẹ̀ yóò àfẹ́ mọ̀ sọ̀tàn pé Ànábì Ìsá kan, ọmọ Mẹ́ríàmọ̀ ni, fámìlì kan náà làwọn, ọmọ Abrahamu lọ làwọn, Ibrahim ló bí bàbá rẹ̀. Irọ́ ni gbogbo kìíní yìí tẹ̀yìn òwò. Wọ́n ti wá gbogbo ẹ̀ pọ̀. Ó tún sọ̀rọ̀ síwájú, ẹ̀tún gbọ́n tó wí, torí tá a bá fẹ́ sọ̀rọ̀ á mẹ́rìí wá kì í pé ákàrà mọ́ àáfàá ló sì wá sọ, torí ní tó ń dùn ní pé àwa náà ti ń sọ tipẹ́tipẹ́, táyàn rí bí ẹni pé sọ fẹ́ fi bẹ̀ sí jẹ́ ni mùsùlùmí wá sọ yìí, mùsùlùmí tó sọ yìí, kí n tó simple ni, kò lè ní tá à ń sọ yìí ò le, kí èèyàn kàn gba òótọ́ ọ̀rọ̀ ni, gba òótọ́ ọ̀rọ̀. Ẹtúgbọ́rọ̀ mi tó ní, ẹtúgbọ́rọ̀ mi tó láwọn mùsùlùmí máa ń pa.
Kàtàdà ọyọ ojú ẹ̀yọ lójú ogun nígbà tí sọ́jíọ̀n wọ́n á dá ojú padà, irọ́ òsì. Hamza kú, òkè wá ṣíìdì, òkè òdù wá ṣíìdì, wá tẹ̀lé wọn, irọ́ òsì. Ẹni wọn ní kò ṣe rọ́nà wọ́n àwọn tíra yín lọ́wọ́ pa fún anímọ́kà ni wọ́n lọ ziyara sàárè Hamza.
Ṣé ẹ gbọ́n tí àfáà yìí ti sọ? Ó ní tá a lọ Mọ́kà wípé gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń pa fún wọn, tá a lọ Mọ́kà, tá a lọ ń kíkà sàárè Hamza. Ṣé ìgbésí sọ kí nìyẹn wípé kí ló tí mùsùlùmí fi lọ́ sí òkú, tí mùsùlùmí ti wá ń bí tẹ́bi lọ́ sí òkú wọn nù gbó, tẹ́bi lọ́ sí níta? Hamza tó ń sọ tó ní wọn lọ bí sàárè ẹ̀ yìí, íńdọ̀ náà ti sí, inú ilé náà ti sí o, ilé làwọn ti lọ yíká sàárè rẹ o. Ànábì inú ilé wọn ti sí o, Aisha kì í inú ilé wọn, Aisha yẹ Aisha inú ilé wọn ti sí o, Abubakar inú ilé wọn ti sí o, gbogbo àwọn ọmọ yàrá bí wọn sì wọn ní ilé wọn sì ní kẹ́yìn mọ́ lọ kẹlẹ́mọ́ jòkú tó yín nù. Ẹ̀sìn náà ni wọ́n bá débi pé ojúkú ti yẹn lọ jù nù, ẹ lọ sẹ́ńtẹ́, ẹ lọ sọ́ dànù, ẹ lọ ẹ sá àdìbọ̀ ibi kẹ òkòwé ó ti wé wọ́n ti wọ́n ẹ̀sìn lọ́wọ́ òkú ànábì lọ́dọọdún. Ẹtú gbọ́ mídákù tó sọ síwájú.
Àìpà nọ́bì àìpìn òde dáhùn gbà sámù jẹ ni. Mo mọ ọmọ pẹ̀lú wa fún ìlànà wọn nígbà tó wà lójú ogun kan, ànábì wa wá nídìí omi, ànábì wa tẹ́wọ̀ àwọn àyọjá ìrọ̀lẹ́ ń pa. Wọ́n jẹ́ pé àgbébọ̀ ní ọwọ́ ànábì, kí ló bí ọ̀rọ̀ oníyẹ̀pẹ̀ gbà yẹn o? Báyà mọ́ kí ló bí. Mo lé mọ́ nìyẹn náà, wọ́n nídìí omi, ànábì tẹ́wọ́ ẹ̀, ó yá, ẹ máa ṣàlàlá lọ́wọ́ ànábì, kó máa jáde rọ́ọ̀sì.
Tí ẹ gbọ́, ó lára tí wọ́n tí ó lára fi tó lánàá bí pa tí ẹ gómìnà ti sọ rí Ó ní wọ́n lẹ́yìn àlàbí wà lójú ogun jọ kan, wọ́n wá nídìí omi. Báyìí bí ṣe tẹ́ ọ báyìí, bíbọ̀ òun ṣe yẹ lọ́wọ́ àlọ́bí nu. Wọ́n mi lọ́wọ́ tẹ́ pé tòótọ́ àlọ́bí lè ṣe miracle kí bọ́ òun máa jáde lọ́wọ́, kó mi máa jáde lọ́wọ́, wípé kí ló tẹ́ kí tí àlọ́bí introduce àlùwàlá oníyẹ̀pẹ̀ ilé ìwé káàlù àbí òkú ọ̀sẹ̀ miracle lọ ni. Bó ṣe rí nù tí mùsùlùmí bá ti ń gbọ́ pé Christian wípé Jesus ipò tí wá kó ti miracle, wọ́n àti máa parọ́ miracle mọ́ Mọ́mẹ́dì náà. Mọ́mẹ́dì ò sí miracle kankan rí. Àwọn àfáà sọ wípé láti ọmọ ọdún 5 ni Mọ́mẹ́dì ló ti kọ́kọ́ mí sẹ́yẹ la, ẹyẹ Mọ́mẹ́dì sì fò lọ báyìí, ó sì mí sí la. Miracle aláwọ̀kọ́ nù. Miracle ẹlẹ́ẹ̀kejì dé ní táàfà ìsọ̀ tó ní ànábì ó tẹ́wọ́ báyìí, bọ́ọ̀ sì ń yọ lọ́wọ́ rẹ̀ ní bo ní dẹ́sáàtì, bọ́ọ̀ lọ́wọ́ ànábì. Sẹ́ẹ̀kọ́ miracle kan náà wà tán ní ànábì àti tùrákà, bí tùrákà ti ń bọ̀ báyìí, tùrákà ń bọ̀ báyìí, ànábì kan yà wọ́ rẹ̀, ẹ̀sìn tùrákà kà wọ́ rẹ̀ ni. Nígbà tó yá tùrákà tó ní ànábì jọ ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi, ìní pọ́ mọ́. Àbí tó ní ẹ̀sìn tùrákà jáde, tùrákà tó ní ànábì ni, àbí tó ní pé ẹ̀sìn tùrákà wọlé. Ẹ̀jọ̀ táwọn ìgbà ní miracle bá ẹ̀jọ̀ tí yóò jagun ọ̀gẹ́ sójú ẹ̀mí ẹ̀ báyìí wà lógun báyìí, fòwọ́kọ̀rọ̀ àìsàn ni wọ́n làbìlà bí wa tán ti lọ bọ́ Hamza nù. Ṣé ẹ̀ mọ iye ọmọ tí wọ́n pa lẹ́ lójú ànábì? Ànábì ní miracle tó lè fi ní kí ẹ̀sìn wọlẹ̀, kò sì ní miracle tó yẹ pé yá àyẹ̀bù yìí ó yá ẹ̀kọ́ ẹ̀yin tẹ́ ẹ wá bá mi jà kọjú ìjà sí láyé kẹ́ ẹ máa para yín. Àbí ẹ̀ tó ní miracle kẹsìn wọlẹ̀, ó sàgbé kọ̀mándì àwọn tó wá kógun dogun kọ́ ojú ẹ̀ wípé ẹ kàdá síra yín, ẹ mọ bẹ́ra yín, ẹ kọ̀dà síra yín. Wọ́n ti parọ́ yìí, parọ́ yìí, parọ́ yìí, parọ́ yìí, parọ́ yìí. Kò wá sí tí èèyàn bá ti ń gbọ́ irọ́ yìí, àwọn kan dò ní pé bí wáyé ń sọ yìí, wọ́n sì rò pé àwọn kìíní òótọ́ ni. Ókè, wọ́n ti gbogbo àwọn àfàpọ̀ àtàdé sí, wọ́n ti ń bá jagun wájà o. Àwọn mífẹ̀ẹ́ lè kan lóògùn, wọ́n ló ń bà Islam jẹ́. Ṣé táyì pé mi mo sọ pé lápè mi ni mo sọ, wọ́n sọ pé ta lọ́lọ́run ó ń bà Islam jẹ́ ni? Ṣé mùsùlùmí náà tó ń bà Islam jẹ́ ni? Ẹ ń bá ti rí òótọ́ ọ̀rọ̀, ìwọ̀nba ní gbìjà Islam mọ́ o, torí ìyẹn mọ̀ bí ẹ̀sìn kan fi rọ́pò jọ ni. Ṣé rí ẹ̀kan láyé yìí, ẹnì kankan tó bá ti takọ̀ àlàáfíà, èmi rò pé kéèyàn ò pọ́nlé. Mo wá challenge ẹ̀yin Muslim, mo challenge yín Muslim tó wá lè lọ sọ́dọ̀ comment section, ẹ fún mi ní verse mẹ́ta nù Quran tí Quran sọ̀rọ̀ fẹ́ nínú Quran pé yá àyà báyìí, ànábì sọ pé ok, Allah wá sọ pé ọ̀yá o, mùsùlùmí, ẹ nífẹ̀ẹ́ àwọn alábàágbé yín o, ẹ nífẹ̀ẹ́ àwọn Júù o, ẹ nífẹ̀ẹ́ kìnìkan kìnìkan o. Tẹ́ ẹ bá rí kan, ẹ lè rí kejì, ẹ wá lè rí mẹ́ta tí Quran kan sọ̀rọ̀ fẹ́, tẹ́pọ̀rọ̀ fẹ́ ló sọ throughout, lẹ́yìn pé ẹ pa, ẹ gún wọn, ẹ bẹ́ wọn, sọ̀rọ̀ fẹ́ lélẹ́yìí. Àwọn ọdún tá ni wọ́n ń tẹ̀síwájú lágbàáyé, ẹ lọ bí ẹ lọ wo báwọn ṣe nífẹ̀ẹ́ ara wọn tó, wọ́n nífẹ̀ẹ́ ara wọn débi pé wọ́n tún nífẹ̀ẹ́ ara àta ní tí wọ́n bá lè gbà wọ́n ní fi lọ ara àta. Gbogbo àwọn ẹ̀fẹ́ sápò lu yìí. Àwọn òyìnbó wá báwọn ṣe máa kó èèyàn mọ́ra. Mo ń wo géèmù táwọn òyìnbó yẹn ń ṣe, Olympic Games. Nígbà tó parí Olympic, wọ́n tún bẹ̀rẹ̀ Paralympics. Wọ́n bẹ̀rẹ̀ Olympic, wọ́n bẹ̀rẹ̀ Paralympic. Wọ́n tún mú nǹkan tí ó mọ̀ dùn àwọn tí ó pé, àwọn tí ó pé, tí ó là, ẹlòmíì ò lápá, ẹlòmíì ò lẹ́sẹ̀, ẹlòmíì ò lójú, nǹkan tí ó mọ̀ jẹ́ kí ni tí wọ́n náà mọ̀ dùn, tí wọ́n fi mọ̀ rí bí ẹni pé àwọn náà pé. Wọ́n tún ṣètò géèmù yẹn náà lọ́tọ̀. Wọ́n sì tún fún àwọn tó pé, wọ́n sì tún fún àwọn tí ó pé. Wọ́n tún wá bá Áfíríkà débi jẹ́ débi pé ẹwà àwọn ìbọn yẹn mọ́ sí nífi ara wọn. Ẹwà bí táyà Áfíríkà báyìí jẹ́ dé, ọmọ ẹ̀yà rẹ̀ kú, wọ́n pè Mọ́fì, wèrè ó sì jáde. Ah, ẹ̀yin àfà, ẹ mọ́ sọ, ẹ gbọ́dọ̀ sa, ẹ gbọ́dọ̀ ṣàdúrà fún Mọ́fì o. Ẹ sì wá ṣàdúrà fún kì í ṣe mùsùlùmí, ẹ mọ̀ ṣe fíìmù babaláwo. Ẹ wo bí tó bọ́ pọ̀lọ́ adé ní Áfíríkà, ẹ wo bí tó bọ́ pọ̀lọ́ adé sórí Áfíríkà, sáàsì ẹnu sáfíríkà gbádùn sà, sáà gbádùn sà. Àwọn òyìnbó káyọ̀ bá farawé, wọ́n ń wá bí ìgbésí ayé ṣe rọrùn tí wọ́n ń bí àti pàpọ̀ náà ti balance ilé ayé gbogbo tiwa. Ìlú Olúwa mú ìwá ni ètò ìgbìyànjú ẹ̀ká ṣe, Olúwa wa ṣe, Olúwa wa ṣe, akànnà ojú òkú kẹyẹ àṣẹká àfẹ́sí gbìyànjú kankan. A sì rí àwòkọ́ṣe àwọn òyìnbó yẹn báwọn ṣe ń tẹ̀síwájú.
Kéèyàn tó lè ṣe game fáwọn tí ó làpá, tí ó lẹ́sẹ̀, nípa yìí wà mọ̀ dára yín dùn, wọ́n gbé gold fún wọ́n, ṣe fún wọn, ìlú wọn fún wọn lówó pé ẹ̀yin tẹ́ làpá, tẹ́ lẹ́sẹ̀, tẹ́ lójú, ẹ̀yin tẹ́ lẹ́mọ̀ dára yín dùn. Ẹ̀bẹ́ wọ́n tún organize ní Paris, wọ́n tún organize game fáwọn tí ó làpá, tí ó lẹ́sẹ̀, tí ó lójú. Àwọn ẹ̀rẹ́kẹ́nu o, ìrẹ́kan ọmọ ìyá wa kú wa ni àárín sádùá fún, kò ní yẹ kó ní yàdùá ẹ̀. Ọdẹ ọmọ ìyá rẹ kó wá lónìí sádùá fún ó bàbá ó bá lọmọ fún lépè ni. Ìkan ọmọ ìyá rẹ kú wá sọ pé ẹ mọ́ sádùá fún, àwọn ò lè sádùá fún. Àdúrà rẹ gan ò ṣe yẹn kílára rẹ kí síbi ẹni mo lọ mo kàn fẹ́ kẹ́ ẹ wo bí àwa ṣe máa ń ronú. Àwa ronú bí bá ṣe takò ara lórí ẹ̀sìn àjòjì. Àwọn ìbò ronú bí báwọn ṣe turn things around, bá yóò ṣe dùn gbé fún àtẹni tó lójú, àtẹni tí ò lójú, àtẹni tó lápá, àtẹni tó lápá, àtẹni tó lẹ́sẹ̀, àtẹni tó lẹ́sẹ̀. Èyí ronú bá yóò ṣe dùn gbé fún anybody, for everybody. Tìtìrì kan bí tí wọ́n ti fi ẹ̀sìn tí ò nítumọ̀ tí wọ́n ti fi dè mọ́lẹ̀, tí wọ́n ti kọ́ ọpọlọ ọ̀pọ̀lọ́ sí lórí. Ó ń ronú bí ọmọ ìyá rẹ̀ ṣe kú tó ọmọ tẹ́jọjọ́ ọmọ Yorùbá bóun ṣe ní ṣàdúrà fún. Ẹgbẹ́ gbèsè ẹgbẹ̀rẹ̀ wò yàtọ̀. Èmi ò bú mọ̀mọ́ o, ìbú mọ̀mọ́ o, ṣùgbọ́n wúwà tí Muhammadu ní òun lajá ń gún aṣọ. Ṣùgbọ́n àwọn ẹ̀rọ yìí mùsùlùmí o.
Ẹ káàárọ̀, ẹ káàsán, gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ ohùn mi o. Orúkọ tèmi ni Ọmọ́wùnmí láti iléeṣẹ́ Renix. Àwa yìí náà là ń ṣe oògùn ìbílẹ̀ fún tó ń ṣe ara lóore tí a ti polówó sí àtẹ̀yìnwá. A tún wá gbé nǹkan míì wá láti iléeṣẹ́ wa, wà ń pè ní Renix Connect. A ti ń ṣe tipẹ́ tẹ́ pé àwọn èèyàn ti ń jàǹfààní ẹ̀ tipẹ́, so a tún wá ní ká gbé sí ayélujára kí àwọn èèyàn púpọ̀ kan lè jẹ àǹfààní ẹ̀. So orúkọ ẹ̀ ni à ń pè ní Renix Connect, fáwọn tí wọ́n bá ń wá olólùfẹ́, tó ń bá ń wá olólùfẹ́ àbí ẹni wọ́n wáyàn kúnra tó ń jọ máa lo, tó ń jọ máa gbé ní ìrẹ́pọ̀ títí di ọjọ́ alẹ́. So ní iléeṣẹ́ Renix Connect yìí, ìpele mẹ́rin òun ni a pín sí. Àwọn packages ta ní ọ̀nà mẹ́rin ni ó wà. Àkọ́kọ́ òun là ń pè ní premium, a dẹ̀ tún lè pè ní platinum. Ìkejì òun là ń pè ní gold package. Ìkẹta, silver, and the last one is the companionship. For those of you seeking for love, long time relationship that will lead to marriage, we have it. You can contact us at Renix Connect for these things. So the first one, which is the premium or platinum, so àǹfààní yẹturu ó wà nínú àwọn ìpele yìí. Ẹni tó bá lọ fún premium, àwọn nǹkan tó máa jẹ́ ń bẹ̀ ó pọ̀ yanturu. Àkọ́kọ́ bẹ́ẹ̀ ni pé ẹni tí ó bá ń wá ìwé ìgbélùú, bóyá bí a rí olólùfẹ́ kan tí ó ní ìwé ìgbélùú, ó wá rí partner tí ó nífẹ̀ẹ́ tẹ́ pé ó dẹ̀ ní ìwé ìgbélùú, tó pé ó ń wá ìwé ìgbélùú, ó máa rí ẹni tó bá mú premium, àǹfààní yẹn wà fún. Àǹfààní mi tó tún wà ń bẹ̀ ni pé ẹni tí bóyá a ní bíi event tó ń lọ lọ́wọ́ ní anywhere, so ẹni tí ó bá wà ní premium package yìí, tá dẹ̀ tún pè ní platinum, ó máa ní àǹfààní àti lọ sí gbogbo àwọn event, bí a ní àwọn kan tó ń ṣe wedding àbí àwọn olólùfẹ́ tó ti jọ tá ti so wọ́n pọ̀ tí wọ́n wá fẹ́ ṣe ayẹyẹ. So ẹni tó bá wà ní premium, ó ní àǹfààní àti lọ sí ibẹ̀. So the second package òun là ń pè ní gold. Àwọn àǹfààní tí ẹni tí premium yìí jẹ, òun náà ní gold máa ń jẹ, ṣùgbọ́n a máa ṣe ìwádìí òfin tó tó ìyẹn ní background, because àwọn ọmọlúàbí, àwọn èèyàn dáadáa òun la máa ń kó sí àwọn packages wa. So a dẹ̀ máa ṣe ìwádìí òfin tó tó ká tó lè gba èèyàn sí iléeṣẹ́ Renix Connect láti lè bá wọn wá olólùfẹ́. So àwọn àǹfààní tí àwọn tó bá wà ní premium bá jẹ, òun náà ni àwọn gold máa jẹ. So nǹkan tá dẹ̀ máa ń mú ní kókó ní iléeṣẹ́ wa ni pé gbogbo privacy, gbogbo anything nípa tàwọn customer wa, a máa ń keep ẹ̀. Our privacy is very, very high. We have a very high privacy. We cannot link or link any of our customer privacy on social media, so their privacy is very high. So the next one is the silver. Ìpele kẹta òun là ń pè ní silver. So àwọn òun náà ní àwọn àǹfààní tí ó wà nínú ẹ̀ tó wà ní silver, but nǹkan tó pọ̀ yàtọ̀ nínú wọn ni pé ẹni tí ó bá mú silver kò ní àǹfààní láti rí àwọn tí ó bá wà ní gold àbí premium. So àwọn tó bá wà ní silver nìkan ni ó ní àǹfààní àti wo profile wọn láti yan olólùfẹ́. Ìpele ẹlẹ́kẹrin òun là ń pè ní companionship seeker. Companionship yìí ó wà fún ọjọ́ orí, òun ló determine àwọn tó máa wà nínú companionship yẹn, because ó dàbí bóyá bí bàbá àti ìyá tí partner wọn ti kú, so wọ́n á wá ẹni tó máa ṣe ìkejì ara wọn di ọjọ́ alẹ́. So ọjọ́ orí yẹn dẹ̀ bẹ̀rẹ̀ láti ọdún 50 ọdún, which is 50 years old. So àti ibẹ̀ ni wọ́n ti máa bẹ̀rẹ̀. Ẹni tó bá fẹ́ lọ fún companionship, ó gbọ́dọ̀ ti pé 50 ọdún kó tó di pé wọ́n lè jàǹfààní àwọn nǹkan tó wà nínú companionship. Then nǹkan tó dẹ̀ wà nínú premium, òun náà làwọn tó bá wà nínú companionship yẹn máa jẹ́. Nílé iṣẹ́ Renix Connect dẹ̀rẹ́, ẹni tó bá tún wá iṣẹ́ náà, wọ́n tún ní àǹfààní àti rí iṣẹ́ láti ara iléeṣẹ́ Renix Connect. So gbogbo ẹ̀yin èèyàn, ẹ pè wá, ẹ kàn sí wa láti lè bá yín wá olólùfẹ́ àbí iṣẹ́ àbí ìwé ìlú ní iléeṣẹ́ Renix Connect. Ẹ pè wá sí àwọn nọ́mbà tí ẹ̀ ń wò ní ojú wọn rí láti lè wá olólùfẹ́ àti ẹni tí ẹjọ́ máa wà títí dọjọ́ alẹ́. Ẹ ṣé gan ni.